Kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé akúbójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, olórúkọ púpọ̀, Àyè Ọpẹ́ Yọ, Dr. Zabby. Ha, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Elédùmarè. Tí ẹ̀mí bá wà, àwọn àgbàlagbà náà rán fílẹ̀ fún wa nínú philosophy wa wípé ìrètí ṣì ń bẹ. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, adúpẹ́ lẹ́ẹ̀kan sí. Máa fẹ́ jẹ́ ká jọ wo fídíò yìí kẹ́ ẹ lè mọ̀ wípé ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ fúnra rẹ̀ ewu bọ̀. Á dúpẹ́ wípé níbi tá a bá dé ìsìn, tá a bá máa fi rí 2030, a mọ̀ wípé a lè sí lójú kan náà. Rome is not built in a day. Ẹ jẹ́ kí n wá lọ gbé wá, ẹ máa bá mi ká lọ. Let's go there.
Sì sọ lódodo, bẹ́ẹ̀ ni kò ní kankan ṣe pẹ̀lú òkú.
Kí wàá ló fi ní ká máa kà
Ìtumọ̀ rẹ̀ kò ní kankan ṣe pẹ̀lú òkú.
Kí ló dé tó fi ní ká máa kà fókù?
Ìtumọ̀ rẹ̀, Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ jẹ́ kí èmi kọ́kọ́ ẹ máa kà á síbẹ̀ tí kà á tẹ́lẹ̀, ẹ tún ní àwọn explanation mi lórí ẹ̀.
Kí ló dé tó fi ní ká kà fókù?
Ẹ máa sọ. Ṣùgbọ́n nǹkan kan wá wà sẹ́rí, ẹ mọ̀, nǹkan kan wà tí pé wọ́n fi parí ẹ̀. Wọ́n ní kúlíwò Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Wọ́n wá sọ pé, wọ́n sọ pé àmín. Sẹ́rí, nǹkan kan wà ń bẹ́ẹ̀ tẹ́mi fẹ́ ká get. Tó bá di pé wọ́n bá sọ pé àṣẹ, ẹ̀hẹ́n, màá sọ pé ah, wọ́n ti ṣe àbòsí pẹ̀lú kinní yẹn. Àwọn bá sọ pé kó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí èdè Yorùbá wa. Ṣùgbọ́n tí wọ́n bá sọ pé àmín, tí wọ́n bá sọ pé kúlúwà Allahu ahad tán ṣe kàtán yẹn, tí wọ́n bá sọ pé àmín, kò míì pé wọ́n ń ṣàdúrà wípé níyẹn wá sí àmín pé kó ṣẹ. Ìtumọ̀ àmín gẹ́gẹ́ bí ṣe mọ̀ ó ní pé n tó kà yìí o, mo gbà àmín, mo gbà, agree, n tó kà kalẹ̀, agree ni. Tí mo bá parọ́, ẹ proof mi.
Nǹkan tẹ́ Nǹkan tẹ́ ń jẹ́ kó yé wa ń sìn ni pé mo lè sọ fún èèyàn bóyá mo ṣe jẹun tán sìn, mo á ní, "Ah, ọ̀rẹ́, jẹ́ kí mi náà wá jẹun." "Ah, mo ti jẹun tán." So ẹni tí mo bá sọ̀rọ̀ yẹn, ó lè sọ pé àmín. Nǹkan tẹ́ ń jẹ́ kó yé wa ni at least ó agree pé lóòótọ́ mo ti jẹun tán. Bẹ́ẹ̀ ni àyè bẹ́ẹ̀ kọ́, Mr. Tajudeen?
Bẹ́ẹ̀ ni.
Alright, so nísìnyí báyìí ẹ má worry, Ẹ má worry nísìnyí báyìí ti jẹ́ kí ó yé àwọn èèyàn báyìí pé àmì yẹn o, lámbà lásán ni, kò ní nǹkan kan ṣe.
Because tẹ́ bá lọ wá tá bá ní ìtumọ̀ àmín.
Ìtumọ̀ àmì ni pé mo gbà àkíkà bó o ṣe wí yẹn gan lórí ìtumọ̀ ẹ̀ tẹ́ kí ló dẹ̀ wá sọ fáwọn ọ̀yà wa wípé àmì o, bó o ṣe wí yẹn ló ṣe rí.
Bẹ́ẹ̀ ni, bó ṣe jẹ́ nù.
Now nísìnyí a sì mọ̀ pé àmì yẹn, bó o ṣe wí ló ṣe rí, bó o ṣe wí ló ṣe rí. Ẹ ti sọ fún wa sí pé ìtumọ̀ ẹ̀ nìyẹn, àṣírí yẹn ti tú lẹ́gbẹ̀ẹ́ kan. Ìbéèrè ń sìn ní pé kí wá ló dé tán fi ní kàn kà fókù?
Ẹ ṣe. Látàpá tipẹ́tipẹ́ ó ní àwa ti ń sọ fún àwọn tọ́jà wọn tán ti ṣáájú wa nínú ẹ̀sìn pé kúlíwàhálà tẹ̀ǹkà fókù ọ̀run yìí kò gbá o. Níta bá lẹ nínú tẹ̀ǹkà yìí kò tiẹ̀ bá òkú lọ rárá. Ká sọ pé kò kú rójú rere Ọlọ́run, kò bá kúlíwàhálà lọ, because ìtumọ̀ tẹ̀ǹkà yìí ó tako nǹkan tó ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ kó tó di pé ẹ̀yìn gba múnìsìn.
Alright, ẹ ṣé. Alright, ẹ ṣe. Àṣírí yẹn náà ti tú báyìí sìn.
Bẹ́ẹ̀ ni.
Káyínlá bíbù wá bíi ni ìbéèrè, mo ti list àwọn questions kan lẹ́ o.
Ẹ jọ, ẹ jọ, má bínú o.
Ó máa sá lọ. Ẹ dúró, ẹ má worry. Now nísìnyí tá a ti mọ̀ báyìí, tẹ́yìn tí ń jẹ́ kó yé wa báyìí sìn pé àmì ọ̀rọ̀ bó ṣe wí ló ṣe rí àti kúlẹ̀ aláwò kò ní nǹkan kan ṣe pẹ̀lú òkú. Àwọn tó ń sọ pé kọ́ máa ka kúlẹ̀ aláwò pé lámbà ni àwọn èèyàn náà ti ń gbọ́n sìn. Kí wá ni ó wà nù Quran tá a lè kà fókù, tá a lè kà níbi tí wọ́n bá ti ń sin òkú, tó jàdúrà fókù? Ẹ tan mic, Mr. Tajudeen.
Gẹ́gẹ́ bí ìbéèrè yìí, láti Fatia tó fi parí, tó fi dé ibi tí Alukurani parí sí, wáàsí pátápátá òun ni Allah ṣàlàyé bí ètò Islam bí ó ṣe lọ. Àdúrà tá a fẹ́ ṣe fókù, ànábì ló sọ yẹn ló tọ̀, Allahumma igfir lahu warhamhu, kọ́lọ́n bá wa kẹ́, kí Allah kẹ́, ó sì forí jìn.
Ibi tí Ẹ má bínú, nísìnyí báyìí, ẹlẹ́ẹ̀kejì, ẹ ti jẹ́ kó yé wa pé Quran kò sí nǹkan kan bẹ̀ tá a lè kà fókù, torí wọ́n máa ń sọ pé Quran ni ìwé tó dáa jù.
ìtọ́wà fókù nù.
A ò expect kẹ́ gbé ìwé mi wá. Nísìnyí báyìí, ti jẹ́ kó yé wa pé kò sí nǹkan kan tá a lè kà nínú Quran fókù. Ẹ ká bọ́ síbi ìkómọ. Kí ló wà nínú Quran tá a lè kà níbi tó ti ń ṣèkómọ?
Ètò àlámọ̀rí iṣẹ́ ìkómọ ó ní í ṣe pẹ̀lú kí wọ́n ṣe wáàsí níbẹ̀, wáàsí ètò ẹ̀, bí àwọn tó wà táwọn tó bímọ, bí wọ́n ṣe gbìyànjú mímọ́ fi ẹ̀sìn, báwọn ṣe mẹ̀sìn, bí wọ́n ṣe fi ẹ̀sìn kọ́ ọmọ tiwọn náà.
Kò sí pé ẹ sọ Kùránì kalẹ̀ lókè ibi tí tó gùn lọ, ẹ sọ kinní kan kalẹ̀, kò sí yẹn ń bẹ̀. Àwọn ni wọ́n mú mọ́ fúnra wọn. Kò sí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ẹ ṣe. Ó túmọ̀ sí pé kò tún sí ìyẹn náà ń bẹ̀ níbi pé ok, a fẹ́ ṣèkómọ, ó yẹ ká ka kinní kan, ẹ tẹ́wọ́, ká máa ṣe àmì, kò sí ìyẹn náà nínú Quran, àbí?
Tọ́jọ́.
Ọ̀rọ̀ ẹ ṣe. Tá a bá fẹ́ sílé ńkọ́, ṣé nǹkan kan wà nínú Quran yìí tó yẹ pé a lè kà, tá a máa ní ó yá, a máa wá pe àwọn àáfàá ẹ̀ wá jókòó, wọ́n á máa ka kinní yẹn, ẹni tó ń sílé á wá jókòó sáárín, á máa ṣe àmì, nínú Quran ṣó wà?
Nǹkan kan náà ní méjèèjì.
So kò sí yẹn náà.
Nǹkan náà ní méjèèjì.
Ok, No, ó ní reason tí mo fi ń béèrè. Mò ń wo àwọn ayẹyẹ tí à ń ṣe yẹn sìn, a ti lo, a ti rí òkú, a ti rí tìṣílé, a rí pé kò sí ńbẹ̀, kò sí tó kù ńbẹ̀, kò sí. Ẹ pé tá a bá fẹ́ ṣe ìgbéyàwó ní káì, because wọ́n tán bá di ọ̀pọ̀lọpọ̀ ẹrù lẹ̀ báyìí, wọ́n wá sọ fún yàwó, ó dà pé ìjọ wedding wa náà ṣe the same thing, wọ́n á sọ fún yàwó pé ó yá ẹ nínú kinní, ó yá lọ mú kan, òun náà wá lọ mú Quran. Ah, Quran ló mú o, ah, ìwé àlùbáríkà ló mú. Ok, kí ló wà nínú Quran yẹn tá a tún lè kà níbi ìgbéyàwó tá a lè sọ pé ok o, kinní yìí o, ìyá ẹ tẹ ọkọ àtìyàwó, ó yẹ ẹ tẹ́wọ́ o, ká ṣe, ó yá, tẹ bá ṣe ń ka kinní, ó yẹ máa ṣe àmì àbẹ máa ṣe àṣẹ àti mọ̀ nísìnyí pa àmì onísọmọ, ẹ máa máa ṣe àṣẹ. Ṣó wà nínú Quran náà ní ti ìgbéyàwó?
Kò sí gbogbo àwọn nǹkan tó jẹ mọ́. Ká fẹ́ ìyàwó, ká fẹ́ ìyàwó ló wà nínú Àlùkùránì, ká fẹ́ ìyàwó.
Alright, tó túmọ̀ sí pé Ẹ àti ẹ má worry, a ti ń fẹ́ yàwó kan tó gbé Islam dé. Ẹ eléyìí jẹ́ kó yé wa ń bí wípé these are few questions tá a fẹ́ béèrè lọ́wọ́ Labib. Labib máa fi pé question kan wà tá a fẹ́ béèrè tó le ni. So kò sí question kankan tó le yàtọ̀ sáwọn question tá a tún máa gbé jáde láti inú Quran. Inú mi dẹ̀ dùn pé mùsùlùmí ni yín. Now it's very clear ń sìn wípé calling any alfa is a for anything, for any event, is a waste of time. O kàn ń ṣe owó lófò ni. Ẹ ò need láti pe àáfàá ẹ fún nǹkan kan. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, Mr Tajudeen, òun ni pé now nísìnyí tó wá jẹ́ pé ẹ jẹ́ kó yé wa pé kéèyàn kàn fi ṣe wáàsí, ká fi kọ́yàn lẹ́sìn, òun ló wà nù Quran, àbí?
Bẹ́ẹ̀ ni.
Alright, ṣé ọmọ Lárúbáwá ni wá ni? Ṣé wọn ò lè ka kinní yẹn lédè Yorùbá? Ṣé a sì need nígbà tí Quran ti wà lédè Yorùbá, ó ti wà lédè Gẹ̀ẹ́sì, tó dẹ̀ pé ọmọ Yorùbá ni wá, ṣé a ò lè ka kinní yẹn lédè Yorùbá kó lè yé àwọn èèyàn wa? Ṣé dandan kí wọ́n kà lédè Lárúbáwá ni?
Ibi tí ọ̀rọ̀ yẹn tó ti fẹ́ tí ó ti tó ti yí díẹ̀ nu, reason tó ṣe yí ni wípé èdè tí wọ́n fi sọ Lárúbáwá, èdè tí wọ́n fi sọ Kùránì kalẹ̀, according to Alukuran, èdè tó fi sọ kalẹ̀, òun náà ni Allah ní kí wọ́n máa fi sin òun gẹ́gẹ́ bóun ṣe sọ kalẹ̀ sínú Alukurani. Òun ló difficult fún gbogbo àwọn professors, gbogbo àwọn alfas, gbogbo àwọn tó jẹ́ àwọn doctors. Ó difficult, ọ̀rọ̀ wọn lọ́rùn láti translate ẹ̀ ká máa kà ní Yorùbá. Wọ́n ti translate Kùránì sí Yorùbá, ṣùgbọ́n ó difficult láti máa sọ Yorùbá lórí irun, láti máa sọ Yorùbá láwọn ibi tí wọn ò bá ti sọ l'according to Alukurani tá à ń sọ̀rọ̀ yìí gangan.
Ok, ṣé
Ẹ jọ̀ọ́, báwo ló ṣe difficult láti máa fi Yorùbá ṣe àdúrà àbí láti máa kà? Ṣebí àwọn Kìrìsìtẹ́nì wọ́n ní Yorùbá, wọ́n ní Báíbù Yorùbá, wọ́n dẹ̀ máa ń lò dáadáa tí òun dẹ̀ sọ pé ó nira fún wọn. So kí ló dé tẹ́yìn sọ pé ó máa nira tí wọ́n bá ń fi Yorùbá ka Lárúbáwá?
Kò nira, my brother, kò nira láti ṣàdúrà lédè Yorùbá, ṣùgbọ́n bí tó ti nira ni pé a fẹ́ kírun gẹ́gẹ́ bí àwa mùsùlùmí bá ṣe mọ́ kírun yẹn, ó nira láàrin yẹn láti translate àwọn nǹkan tí à ń kà ń bẹ̀. Gbọ́, àáfà tó ń ka nǹkan tó ń kà yẹn, ọmọ ìtumọ̀ ohun tó ń kà, ṣùgbọ́n láti lè máa sọ Yorùbá, a fẹ́ pé òun náà sí yìí, ká sọ pé Allahu Akbar, Allahu Akbar, Ọlọ́run ló tóbi, Ọlọ́run ló tóbi, ká wá máa sọ yẹn, kò sí, kò wà accepted nínú Alukurani.
Ẹ sà ẹ sà ẹ sà ẹ sà ẹ sà.
Abẹ mò ń bọ̀, mò ń bọ̀, bàbá mi.
Mr Tajudeen yìí, torí pé wọ́n wà honest, and this nǹkan tí mo fẹ́ káwọn èèyàn mọ̀ ọ̀gán náà ni pé àwọn èèyàn máa tètè understand gbogbo nǹkan tá à ń sọ tí àwọn àáfàá táwọn mùsùlùmí bá sòótọ́, ó dẹ̀ máa tètè tún yé àwọn náà táwọn náà bá sọ òótọ́. Bọ́ ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ wọn mọ òótọ́, bọ́ wọ́n mọ̀ pé táwọn bá sọ òótọ́ yẹn, ó máa hard. Táwọn ìyá yẹn bá ti mọ̀ pé kò sí nǹkan tí wọ́n fẹ́ kà níbi nínú Quran, nínú Quran fún kò mọ, fún ọjọ́bí, fún ṣílé àbí fòkù, wọn ò ní wulẹ̀ pé àwọn àáfàá ṣe understand, because àwọn àáfàá yẹn ti parọ́ fún wọn pé ẹ tábà ti ka kíní kan kúlí kíní kan, àdúrà ní gbogbo wọn kàn máa ṣe àṣẹ àṣẹ àṣẹ. So nísìnyí báyìí, Mr Tajudeen ti jẹ́ kí Àárín yẹn kó yé wa dáadáa, irú àwọn nǹkan tá a fẹ́ nì. So a kàn reason ká ní Labib wá ń sìn option either kó parọ́ ká expose ẹ̀ or kó sóòótọ́ kí Islam cast. So option méjì táwọn mùsùlùmí ní nìyẹn. Ìsídà kó wá síbí kó sòótọ́ káwọn èèyàn rí ẹ gẹ́gẹ́ bí olóòótọ́, kí Islam yẹn kó dẹ̀ yá àwọn èèyàn kan mọ̀ pé ìfàkókò ẹni ṣòfò ni, tàbí kó wá síbí kó parọ́, tàbá yìí jẹ́ kó parọ́ yẹn délẹ̀ káwa dẹ̀ gbé òótọ́ jáde kó dẹ̀ ṣẹlẹ́yà. Ìkànnì méjèèjì ni. Now, Mr. Tajudeen, mo máa ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì máa ń gbọ́ wípé Muhammadu wà níbì kan, Quran sọ̀kalẹ̀. Báwo ni Quran yẹn ṣe sọ̀kalẹ̀ gangan? Ṣe lè ṣàlàyé fún wa kó lè yí àwọn èèyàn wa dáadáa? Ẹ ṣé.
According to aya Alukurani, wan najmi iza hawa wa ma sahibukum wa man gawa wa man yantiqu an hawa in huwa wahyun yuha. According to nta Alukurani sọ yẹn, òun náà ni pé ó máa ń gba wáàyí ni. Ìtumọ̀ wáàyí náà ni wípé wọ́n máa ń rán ẹnìkan sí i táwọn ń pè ní Jubril. Òun ló máa ń sọ àwọn Alukurani yẹn, òun ló máa ń sọ sí i létí. Àwọn tá a sì ń pè lálùkùránì kò ń ṣe pé ó sọ̀kalẹ̀ lọ́jọ́ kan àbọ̀ sọ̀kalẹ̀ ní òru kan. Ó sọ̀kalẹ̀ ní àwọn ibi tí àwọn ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ ṣáájú àbí àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn tó já sí pé tí wọ́n fẹ́ sọ̀rọ̀ yẹn fún kò mọ̀. So wọ́n àwọn ayọ̀ wà àwòrán yẹn, wọ́n wàá sọ sí létí, yóò wá dàkọ́lẹ̀. Òun ni Alukurani gẹ́gẹ́ bí èmi ṣe mọ̀ nínú àwọn àyà Alukurani àti àwọn hadisi, wọ́n máa ń sọ sí létí, ìyẹn wọ́n pe Jibril.
Ọ̀rà inú mi dùn pé ẹ ń sọ òdodo fún wa, ẹ ń jẹ́ kó yé wa bí. So torí àwọn àáfàá máa sọ ní sọ pé Quran ó sọ̀kalẹ̀, àwọn ìyá yẹn máa fi pé Quran yẹn ó jábọ́ àbí nǹkan kan. Nísìnyí báyìí, ẹ ń jẹ́ kó yé wa pé ó kàn máa ń rí ìmísí ni. So bí gẹ́gẹ́ bí èmi àti yín ṣe ń sọ̀rọ̀ ńsìn, ṣe mọ̀ pé nǹkan kan ló ń gbé àwọn ìbéèrè tèmi náà ń bí yín, nǹkan kan ló ń gbé wá, nǹkan kan ìdáhùn kan lẹ̀ ń fún mi ló fà á tí ìṣẹ̀lẹ̀ kan ló ń ṣẹlẹ̀ láàrin èmi àti yín báyìí ló fà á tí mo fi ń sọ nǹkan tí mò ń sọ. Ṣáà lè pé nǹkan tèmi àti yín jọ ń sọ ìyàtí nǹkan tẹ́yin náà ń sọ fún mi yìí pé ó sọ̀kalẹ̀, because the same thing náà ni tí ó ṣẹlẹ̀ sí Muhammadu. Ẹ̀tọ́ Mike.
Ẹ mo understand yín because ọ̀rọ̀ tá à ń sọ yìí, a mọ kókó ibi tó ti ń wá, àkànṣọ náà ni ìtẹ́yìn náà dẹ́ ń sọ kúlíwú Allah gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ lódodo. Bẹ́ẹ̀ ni kò ní nǹkan kan ṣe pẹ̀lú òkú.
Kí wàá ló fi ní ká máa
Ìtumọ̀ rẹ̀ kò ní.
Ṣe bí jẹ́jẹ́ mi ni mo stroll lórí TikTok lánàá tí mo pàdé live video kan tí MS Baba àti King Justme àtàwọn yòókù wọn tí wọ́n ń ṣe debate lórí religion. Ìkan sọ pé Islam ní ọ̀nà òtítọ́ àti ìyè, ìkejì ní Islam kì í ṣe ọ̀nà òtítọ́ àti ìyè, pé ẹ̀sìn ajagunbalẹ̀ ni àti ẹ̀sìn apààyàn. I was like, let me listen to both of them. Ẹ̀rí tí àwọn méjèèjì ní tó fi jẹ́ pé live video ló kù tí wọ́n fi wá mọ́ fira wọn ṣẹ̀sìn láti defend ẹ̀sìn wọn. Let me listen to them. Meanwhile, yesterday was my first time tí màá kọ́kọ́ gbórúkọ tó ń jẹ́ Just Me, and yesterday was my first time tí màá kọ́kọ́ engage nínú live video MS Baba. Mo ti mọ́ ń gbórúkọ MS Baba before, but I no dey put my energy on their life. Tí orí ẹ̀sìn tó bá ń ṣe, ẹ̀sìn tó bá believe nínú ẹ̀, ní knowledge ń pa ẹ́ o, lọ wá mọ̀ nípa ẹ̀sìn tó believe, tó ń defend, ní ìmọ̀ nípa ẹ̀. Sórí bọ̀bọ̀ yìí, ó kàn wá fi gbogbo mùsùlùmí sí ẹ̀sìn lánàá ni o. Bọ̀bọ̀ yìí, zero knowledge bọ̀bọ̀ yìí ni o. Bọ̀bọ̀ yìí ò mọ̀ nípa nǹkan tó believe nínú ẹ̀ o, kò mọ̀ anything nípa ẹ̀. Àwọn bọ̀bọ̀ yìí dẹ́ ń sọ̀rọ̀ with facts. Àwọn MS Baba, wọ́n máa sọ̀rọ̀ with evidence. Wọ́n máa sọ fún wọn pé kó o lọ sínú tírà kan, ó máa rí nǹkan tí lágbájá ọmọ lágbájá báyìí sọ lórí ẹ̀sìn tẹ́ ń ṣe. Bọ̀bọ̀ yìí dẹ́ ń béèrè pé níbo wọ́n ti rí i. Ojú gbá mi tì fún ọ. Before kó o tó wá fi rẹ̀ ẹsẹ̀ sìn láàrin àwọn 3,000 people, ó yẹ kó o ti ní knowledge nípa nǹkan tó wá tó believe nínú ẹ̀ tó wá defend. Ojú gbá mi tì fún ọ. Inú tírà kan wọ́n ti sọ pé tọ́lábùlì ilmi, wíwá ìmọ̀, fàríìdọ̀, ọ̀ranyàn ní ala kulli muslim, fún gbogbo mùsùlùmí lọ́kùnrin àtàwọn obìnrin. Ìwọ ò wá ìmọ̀, ò mọ nǹkan kan, nǹkan tó ti kọ fún ọ, tó ti sọ fún ọ nígbà tó wà ní kékeré, tí wọ́n ń ṣe wáàsí fún ọ, tí wọ́n sọ pé ànábì jagun Húdù, ó jagun Bádìrì, ó wí ní ogun. Wọ́n á sọ fún ọ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ogun, àárín ogun, ìparí ogun. Wọ́n á sọ fún ọ bọ̀ nǹkan tí wọ́n ti sọ fún ọ láti kékeré ló wá defend in live video, ó fi rẹ̀ ẹsẹ̀ sìn. Àwọn people yìí mú fact wá nínú Bukhari volume 9, òun béèrè pé bó wọ́n ti rí. I was like, yesterday I was like, ah, ojú gbà mí tì fún ọ. You have zero knowledge about what these people are saying.
Kí ló tó lè máa ṣe fídíò rẹ fáwọn fans ẹ tó ń convince jẹ́jẹ́? Ó wá jẹ́ pé live video ló kù tó fi wá fi rẹ̀ ẹsẹ̀ sí. Do you know the funnest part? These people àtàwọn yòókù ẹ̀, wọ́n pè kan ní Ramon, wọ́n pè kan ní kinní kan, wọ́n wá fẹ́ sọ́dọ̀gùn. Ìgbà tí wọ́n wà ara wọn people yẹn win, wọ́n wá fẹ́ blackmail wọn ní ẹ MS Baba olè ní. I was like, ojú gbà mí tì fún gbogbo yín, ayé yín ti ta. You have zero knowledge. Before kó tó wá defend anything, wàá ti ní ìmọ̀ nípa nǹkan tó believe nú ẹ̀. Ẹ̀yin ò ní mọ̀, ẹ̀ kàn ń ṣe rádà. Ah, I was like.
Mo kí ẹ̀yin ọmọ ìyá wa, ẹ̀yin ọmọ Yorùbá tàtà. Mo kí ní kíkí tó lọ́lá jùlọ ní gbogbo àgbáyé pátá. Mo ṣe ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè. Fídíò tí mo drop lánàá lórí báwọn èèyàn ṣe ń kú sí Saudi Arabia, mo rí táwọn ọmọ ẹrú kan tán rántí ní under comment section pé ẹ ṣèbí owó wọn làwọn kó lọ, ṣèbí àwọn làwọn lówó wọn. Àní ẹ má lọ kú sọ́hùn. Kan tá à ń sọ fún yín ni pé ẹ fi tí yẹn fi ń kó bá ọrọ̀ ajé orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè mi àti ẹ̀yin, àwa àti ẹ̀yin, ó dẹ̀ affect economy wa. Ẹ jẹ́ ká lọ, èló ni ìjọba Nàìjíríà ná sí Saudi Arabia lórí ọ̀rọ̀ Hajj in the last 10 years? Mo bèèrè pé how much Nigeria spent on Hajj in the last 10 years? Wọ́n ní Nigerians, including individual state governments and the federal government, have spent an estimated 1.46 trillion on Hajj over the last 10 years. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti ná about 1.46 trillion lórí Hajj. So tá a bá sọ pé ó kàn wá, a ní reason tá a sọ pé ó kàn wá, torí owó yìí kò ń ṣòwò yín, owó àwa àti yín ni. Ẹ jẹ́ a lọ. Ṣé lẹ́yìn tí Nàìjíríà bá náwó ìtàn, ìjẹ́ a ní take home kan àbí a ní àpadàbọ̀ kan wá látọ̀dọ̀ Saudi Arabia tọ́nà fi ń support economy, àbí tí àwọn ìjọba máa rí lórí Hajj yìí, lórí pé wọ́n kó àwọn èèyàn wọn náwó yìí sórí Hajj? Ṣé Saudi Arabia máa reward wọn ni àbí wọ́n máa fún wọn ní àwọn owó kan wálé ni? Ẹ jẹ́ a lọ. Wọ́n ní, did Nigeria government received any take home or fund from Saudi Arabia after the Hajj pilgrimage? With honest answer. Wọ́n ní a direct answer is no. The Nigerian government does not receive a profit share, commission or take home fund from Saudi Arabia after Hajj. So 1.46 trillion yẹn for the last 10 years, ẹ̀ kàn ń ná dànù lọ́rùn ni. Kò sí nǹkan kan tó ń padà bọ̀ sórílẹ̀-èdè wa gẹ́gẹ́ bí take home. Ayé pé àyè fàsẹ́yìn lẹ́yìn pípọ̀ ilẹ̀ ń kó bá wa, ẹ̀yin ilẹ̀ ń kó bá country wa. À ń parọ́ pé ìjọba ọ̀dà. In the last 10 years, ẹ̀yin tí ní 1.46 trillion ẹ lọ fi ń sọ òkúta Saudi. Àwa pariwo léjọba wípé à ní school, à ní ilé ẹ̀kọ́ tó dáa, à ní hospital tó dáa, ọ̀nà wa ò dáa. Owó yìí, táwọn ìjọba bá kó owó yìí tó ń ná lé lórí, tí wọ́n bá ní kó fi kọ́ school fún àbí kó fi kọ́ hospital, hospital mélòó ló máa kọ́ nínú owó yìí? Ẹ jẹ́ à lọ. Mo ní how many schools, hospitals and road constructions can government do with this amount of money, which is 1.46 trillion? Wọ́n ní using 1.46 trillion, here are some simple illustrations. Public primary school, 100 million per project. A máa rí 14,600 schools nínú owó yìí. Secondary school, 250 million per project. Ó máa fún wa ní 5,840 schools la máa rí nínú 1.46 trillion yìí. General hospital, 1 billion per project. A máa rí 1,460 hospitals kọ́ nínú 1.46 trillion yìí. Primary health care center, 50 million per project. A máa rí 29,200 and health care centers a máa rí kọ́ nínú owó yìí. Asphalt road, ìyẹn òpópónà ọ̀nà wa, ó máa cost wọn ní 1 billion per kilometre. So a máa rí 1,460 kilometre of roads. So another way to look at it, 14,600 schools could provide educational facilities for millions of students. 1,460 hospitals could put multiple hospitals in every local government area of Nigeria. 1,460 kilometres of roads, roughly the distance from Lagos to Maiduguri. Àdẹ̀sọ́pọ̀ ọ̀nà wa ò dáa. Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wa, wọn ò rí ibi gidi jókòó sí nílé. Yàrá kàwé wọn kò gún régé, kò ṣeé fojú rí. Most of schools ní Nàìjíríà yìí, wọn ò ní seat tó ń jókòó sí. Ẹ̀yin ìjọba wa, ẹ̀ ń ná adúrú owó yìí lórí Hajj. Àìmọye hospital wa ní Nàìjíríà tẹ́kọ̀ ti daṣẹ́ ńlẹ̀ nítorí pé kí ni? Àìsan owó àwọn òṣìṣẹ́ déédéé. Àmàdé hospital èmi kò sóògùn bẹ́ẹ̀. Mélòó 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 bẹ́ẹ̀ tẹ́kẹ́ ó wọ́n wa ní ilẹ̀ yìí. Owó wa ẹ̀ ń kó lọ sí Saudi Arabia.
Àwọn fi ń lavish, wọ́n fi ń wá ń jẹ oúnjẹ, wọ́n fi ń jẹ wọn ńlá, wọ́n fi ń gbọ́mọ, wọ́n fi ń ṣe nǹkan tó wọ̀n wọ́n lavish, wọ́n lo lavish style. Trump sọ náà, ó ní, "I love Saudi Arabia, they always come with cash." Ibo lọ ti ń rí cash? Ibo lọ ti ń rówó? Ṣèbí ọ̀dọ̀ wa yìí ni. Àwa yìí, àwa ọ̀dẹ̀ là ń kó lọ fún àwọn tó gbọ́n. Ẹjọ́ wọn dẹ̀ kọ́, torí àwa celebrate. Ẹ̀yin ẹrú láàrin ìwà náà lẹ ṣe wà nínú ẹ̀. Ẹ̀yin lẹ ń kó wa sí yọ́yọ́, ẹ̀yin lẹ ń fà wá sẹ́yìn, ẹ̀yin ń fọ orílẹ̀-èdè wa, ẹ̀ ń fà sẹ́yìn. So.